Osingo, ebo, osingo, singo. If I see you na na na,
I go praise the Lord. Gbádùn orin ẹ.
Ẹ sẹ́ra ya mi.
Ó mọ̀ pé tó o bá ti gbórin yẹn dé báyìí, tó o ti ń bú lèmi náà máa ń sáré bẹ́ẹ̀ kó ni.
Ṣẹ́rí láyé tá a tiẹ̀ wà yìí, àwọn arúgbó ní jẹ sódé àti ràbínà tó ti yẹyin bá wọn. Bó ti wá rí tọ́lọ̀ tí wá fẹ́yìn náà ṣe tẹ́ ti ń tẹ̀lé wọn lọ́yún. Ẹ lè gbó kò sárúgbó ń gánà. Ẹ gba ìyá Wòyin wá wòyin lásán, mo gbé provision wá fún yín ni.
Ó ní wá bẹ̀ mí wò kan.
Mo mọ̀ pé èyí tí mo ṣe last time yóò ti tán.
À, ó ti tán.
Ṣẹ́rí bá wọn, ṣẹ́rí bá wọn, ara ti rò pé mi.
Ah, ó ti tán. Ó ti tán. Ó ṣí ọkọ mi.
Ẹ dákun, ṣé ń gbúrò ìyàwó mi?
Ah, mò ń gbúrò láàárọ̀ yìí, òun gángan ayé jíjọ sọ̀rọ̀, òun náà lòun máa tó dé. Ọwọ́ ẹ̀ dí púpọ̀ bí tó wà ní.
Ah, ẹ̀yin ò lè wà lẹ́kọ̀ọ́ káwọ́ èèyàn mọ́ di o. Tẹ́ bá gbọ́ gbogbo gist tá a máa ń gbọ́ lọ́rọ̀ Èkó. Bẹ́ẹ̀ bá tó wà nínú ṣiṣẹ́ nínú dàda alájà bínú balógun. Ṣé ẹ wá rí lọ́jọ́ wedding wa, ẹ̀yin máa kọ́kọ́ pé ìta gbangba báyìí, máa kọ́kọ́ sọ̀rọ̀ yín fáwọn èèyàn pé ìyá tẹ̀ ń wò yìí alálùbáríkà.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀.
Wọ́n wá pé Ọlọ́ládé mi Àṣàkẹ́ tọ́lá mi ó ti dé, màá máa tẹ́wọ́ sí yín lára.
Tẹ́wọ́, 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 tẹ́wọ́. Torí tí tòótọ́ yẹn náà dá, kò sí nǹkan tó fi ń ṣe yìí kó dà. Àmọ́ bí mo ṣe ń wò wọ́n yìí, wàásù àyìndé ni a máa pè fún wọn kó wá kọ Ganusi, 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 Ganusi.
Ìmọ̀ káwọn ìyá wa náà jáde bẹ́ẹ̀ o. Èmi wà sọ fún Aláàjì pé kọ́ máa kọ́kọ́ fún yín ní special track kan.
Èwo mẹ́?
Ah, ẹ̀yin mọ̀ mọ́ fẹ́ mo yàn án yín.
Mẹ́gbẹ́ àdùn.
Kì í ṣe bí ìyẹn. Ah, ìyẹn kọ́ ni mo fẹ́. Ìyẹn kọ́.
Èwo lẹ̀yin fẹ́?